Wọn ò mọ̀ ẹ́ mú ni wọn ò mọ̀ ẹ́ mú. Gbogbo àwọn tó máa ń ṣe iṣẹ́ ọ̀rọ̀ tó ń sọ yẹn kò tiẹ̀ kí ń kan òkété òkété. Wàláì, ọ̀rọ̀ mi ló dùn jù. Ẹ lọ wò ó, tí n bá fẹ́ fún jẹ gidi, ẹ máa ṣọ mi ò ní ṣe show yẹn tán tó ti máa bẹ́ bọ́ta. Tó bá wá ní sùúrù, tí n bá wá ṣe show yẹn tán, ẹ lọ wò ó dáadáa, kò lè pé ìṣẹ́jú mélòó, ó máa fò tẹ̀lé mi. Tó bá wá jẹ́ pé torí mo ti sọ yìí, ẹ lọ wò dáadáa, tí n bá ṣe show tán, ó máa bẹ́ bọ́ta ni. Èyí tí mo ṣe ní ìjẹta, torí mi ò wá lánàá, èyí tí mo ṣe ìjẹta, wàláì, mi ò ṣe tán tó fi fò síta. Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? O ti gbé fọ́tò ìyá yẹn, mi ò mọ̀, mi ìṣọ́ dáa, bọ́n ṣe ń rànyàn lọ́wọ́, bọ́n ṣe wá láti ìlú Ìjẹ̀bú, gbogbo ẹ̀ ló ti kọ́. Ǹjẹ́ ó yẹ? Mo tún ń bí ẹ lẹ́ẹ̀kan sí, ǹjẹ́ ó ẹ má bínú o. Ah, bó ṣe ń ṣe yèmí ti fẹ́ máa jẹ nǹkan tí mo ní mi ò jẹ nìyẹn o. Ah, ẹ ní bínú ni, ẹ jẹ́ ń jẹ tọwọ́ mi yìí o. Ah, abẹ́wò dẹ̀ wá ni tó ń ṣẹ́jú tó ń lajú. Ah. Ẹ má bínú. Ǹjẹ́ ó wá yẹ kó wá gbèrò ìyá yẹn, kó máa fi wọ́n bẹ́ lómi ìjà? Ǹjọ́ wá yẹ láì ṣe pé wọn ò mọ̀ wọn? Ká ní wọn ò mọ̀ wọn, àṣìgbọ́n yẹn lẹ́yìn tán ti mọ̀ wọn tán, kó máa sọ wọn bí yín dá lẹ́kọ̀ọ́ lé ìgbà tó wà lẹ́kọ̀ọ́. Nígbà tí wọ́n wà lẹ́kọ̀ọ́, ìwọ sá pamọ́ ni. Ó lọ ọjọ́ 3 ní Radisson Blu, kò sẹ́ni tó mọ̀ pé wà ń bẹ̀. Ọjọ́ tó lọ party ọ̀ràn, party ìyà, party kérésì wèrè tó o ṣe, tẹ́ ẹ̀ jẹ́ káwọn ọmọ yẹn gbádùn ayé wọn fún odindi wákàtí 3, ẹ̀ fà àwọn ọmọ yẹn sílẹ̀. Gift tó ń fọ́mọdé gan, gbogbo àwọn nǹkan tó yẹ kọ́mọdé mu bíi juice, bíi nǹkan kan, káwọn ọmọdé ṣeré, kán gbádùn ayé ara wọn, kóríṣiríṣi toys kó wà ń bẹ̀ káwọn ọmọ enjoy pẹ̀lú fada kérésì àrí kókó. Ìwọ nìkan náà ṣòfin wa, wèrè dé o, bọ́ọ̀sì àjẹ́, bọ́ọ̀sì olórí burúkú olè dé o. Ó tán, ó débẹ̀, mi ìṣàn polo 40 àbí 1 hour, party ti parí, ṣe lẹ̀ ń sá lọ náà, ń wọ ẹ lọ́nu mọ́tò, ló ń wò fẹ̀fẹ̀fẹ̀fẹ̀fẹ̀fẹ̀. Àánú Fọlá tiẹ̀ ń ṣe mí ní Fọlá ń wò báyìí, ní Fọlá ń wò báyìí, ló ń wò báyìí, ló ń wò báyìí. Náà gbé sínú mọ́tò. From there, ó lọ airport straight away. Bóyá o dẹ̀ lọ sí hotel tó lọ gbé báàgì ọ̀run ẹ̀, wọ́n wá ní kán bẹ́ẹ̀ di kámẹ́rà mú. Àwọn tó ti gbé báàgì, àwọn tó tẹ́tí tó ti di báàgì mú, kán bẹ́ẹ̀ di ká wá ń jójú ẹlẹ́yà nínú passage gbogbo Radisson Blu, ibi tó ti ń swim. Tó bá fẹ́ fi gbogbo ẹ̀ràn ẹ̀ sí mo nínú fídíò, ó wà lórí fóònù mi bí. Tó máa dalẹ́, tèmi máa bọ́ sí, tí máa bọ́ sí táǹtèmi, tí máa jókòó, tí mò ń gbádùn ara mi níbẹ̀ fún over a week. Ó wá já gbádùn wáyé, ó wá ṣe fídíò ní passage. Bó ṣe post ẹ pé ibi ló wà, mo sọ fáwọn èèyàn, mo ní o ti kúrò ńbẹ̀. Mo ní bó ṣe wà yẹn, mo ní o ti wà lọ́nà Àbújá. Alẹ́ ọjọ́ yẹn náà ló sọ pé o ti dá Àbújá. So ká má fọ̀rọ̀ gùn, níwọ̀n ìgbà tí wọ́n wà lábújá, tó wà lórí abẹ́ oore ọ̀fẹ́ ìyá yìí, ṣó yẹ kó máa fi wọ́n jà? Nígbà tó wá lọ ṣe rádaràda, tó lọ ṣe rédèrèdè, tó wá lọ forí gbọgbẹ́, ṣó yẹ kẹ́ ẹ tag ẹ̀ mọ́ èmẹ̀ ọmọ ọlọ́mọ láàrin èrò? Ṣó yẹ kẹ́ ẹ máa sọ pé mi ni mo rán mummy Anamáyọ̀wá níṣẹ́? Irú èmi Kwame yìí, ṣé mo lè pe mummy Anamáyọ̀wá pé bá mi búyàn? Ṣó possible? Kí ló máa fà á tí máa fi ní mummy Anamáyọ̀wá o, bá mi bú godmother Dorcas? Ṣé ẹ̀yin ènìyàn tẹ́ wà lórí social media, ṣó nígbà tí n bá wá pe mummy Anamáyọ̀wá sórí show pé mummy Anamáyọ̀wá, ẹ gbà mí o, ẹ rà mí kalẹ̀ o, ṣé mo pe mummy Anamáyọ̀wá? Ọjọ́ tí mo ti bá mummy Anamáyọ̀wá sọ̀rọ̀ lórí fóònù, èmi ò kí ń parọ́. Òun lọ́jọ́ tí bra èkúté òkété bra ẹ̀, ẹ ṣáà mọ̀ bra ẹ̀, ọjọ́ tí bra ẹ̀ lọ ṣọ́ọ̀bù mummy Anamáyọ̀wá, jẹ́jẹ́ mi ni mo jókòó. Mummy Anamáyọ̀wá pè mí tó bí ẹ̀ẹ̀mejì, mi ò rí call yẹn gbé, mi ò sí níbi tí fóònù mi wà. Tí bá sọ fún yín pé mi ò wo ṣóun gbà mí, máa ní mo purọ́. Fóònù méjèèjì mi tiẹ̀ mọ́bi tó wà, ọmọ lèmi ń bá ṣeré. Nígbà máa débi fóònù, mo ti rí miss call bíi méjì bíi nǹkan kan. Mo tẹ̀ wò pé tí má ṣe tán, màá tún pe. Mi ì tí ì pe mummy Anamáyọ̀wá náà. Bí mo ṣe rí miss call tó, mo ní màá pe mummy Anamáyọ̀wá later. Mummy Anamáyọ̀wá ló tún tú mi pè ni mo ṣe wá pick call. Bra òkété dẹ̀ wà ń bẹ̀, bra òkété wà níbẹ̀. Mummy Anamáyọ̀wá pè mí, mo ní, "Hello, mummy Anamáyọ̀wá, mo ń gbọ́ Kwame, hello."
Ẹ Kwame, ẹ̀mi ò fẹ́ kó bá bra òkété jà, má bá jà, ẹ má jà. Nǹkan tó ń sọ òyí ẹni, nǹkan tó ń sọ ni pé ẹ òkété kò bá godmother sọ̀rọ̀, òkété ó lọ síbẹ̀ yẹn, daddy ló ń bá sọ̀rọ̀, ẹ daddy ló jẹ́ kó kété wá. Mo dẹ̀ pariwo, mo ní mo mọ Anamáyọ̀wá, mi ò ní mi ò like ẹ, mo mọ nǹkan tí mò ń ṣe. Gbogbo eléyìí irọ́ ni, irọ́ ni, kò sọ̀rọ̀ níbẹ̀. Tí n bá ní irọ́ ni, irọ́ ni. Àti pé kò tiẹ̀ dẹ̀ wá kọ́ mi mọ́, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Èmi ò fẹ́ máa rántí gbogbo yẹn mọ́. Bí àṣà wọn, nǹkan tó ń lò lórí social media, tó ń lò lọ́dọ̀ wọn, wọ́n ní sọ pé ó ti lọ, so ó ti lọ. Na by force, na by force. Tí ìyá mi bá kọ̀ mí sílẹ̀ ńsìn, bówó tiẹ̀ ṣe pọ̀ lọ́wọ́ ìyá mi tó, tó bá tiẹ̀ lóun kọ̀ mí sílẹ̀ lénìí, mo lè gbé lọ sọ́dọ̀ kí náà porúkọ bọ̀dá tó wà nìbàdàn ẹ̀, kí náà porúkọ bọ̀dá ẹ̀? Ṣé bọ̀dá ni àbí no, bọ̀dá ni wọ́n, daddy kẹ̀. Oríyọmí Hamzat. Mo lè lọ síbẹ̀ kí ní à, bọ̀dá Oríyọmí Hamzat, ẹ gbà mí o, ìyá mi ni o, wọ́n láwọn ti kọ̀ mí lọ́mọ. Mọ́ngbà tí òde wa ń ṣèyàn ló bí mi, tẹ́ni ẹ̀dẹ̀ ti tiraka. Bàbá tó bí mi gan, ibo ló tiraka dé tó ti yìn mí nù, tó ti jù mí lẹ̀ tí bàbá mi ti kú? 1997 ló ti kú. Ẹwà àtìgbà tí mo ti ń dá àbọ̀ ọmọ kékeré ara mi, kí ni mo wá mọ́ 97? Ẹ yọ, ẹ dín, ẹ bá mi count ẹ, 97 di ọdún yìí, ọdún mélòó ni bàbá mi ti kú? Ọmọ tán bí ń gbà yẹn, ìmí gan ti bímọ mẹ́ta ń lé ọkọ tó bá tètè marry, tó marry at the age of 20 years, ó possible kò ti bímọ méjì. So kẹ́ ẹ mọ nǹkan tí mo sọ, bàbá mi fi mí sílẹ̀, ó kú. Ẹni tó yẹ kó jólùrànlọ́wọ́ fún mi, tó máa ń sọ fún mi pé ah, ibi báyìí ni ó lórúkọ tí bàbá mi máa ń pe nǹkan tí máa ṣe ń lé ayé, but mi ò nídìí láti máa sọ lórí social media. Bàbá mi ló máa wọ ọmọ báyìí náà, ìwọ sharp dáadáa, dókítà ni wọ́n. Wọ́n gbà tọ́lọ́ dẹ́kọ̀ lérí tí bàbá mi fi mí sílẹ̀, ṣé mo kú tẹ̀lé? Mi ò kú náà, mo sì wà láyé, mo wà láàyè náà. Ẹ̀ẹ́dẹ̀ sọ fókété kó yín mẹ́nu tó bá ti lọ forí jálé agbẹ́ ní kó dáa rán. Èwo ń tèmi tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n á máa tag ẹ̀ mọ́ Kwame abẹ́ ẹ̀dẹ̀ gbà mí, ẹ̀kẹ̀dẹ̀ gbà mí. Gbogbo ẹ̀yin tẹ́ mọ́ mọ́ Anamáyọ̀wá, ẹ lọ bá mi béèrè, ṣé lẹ́yìn ọjọ́ tí bra òkété ti lọ bẹ̀, ṣé mo bá mọ́mí Anamáyọ̀wá sọ̀rọ̀? Ọjọ́ wo ni mo gbéṣẹ́ fún mọ́mí Anamáyọ̀wá? Mọ́mí Anamáyọ̀wá gan mọ́ ń gbà.
Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí? A máa dà fún ẹni tó pè mí wọ̀ náà tẹ̀ tí ń text Kwame. Check your sound. Oh yeah. Ṣé ẹ ti ń gbọ́ mi ṣá? Mo kàn ń sọ̀rọ̀ lọ. Oh my God. Compliment of the season. Ẹ ṣé, Sister Tolúwa ní First Class Nation. Ṣé ẹ ti ń gbọ́ mi? Hello, ṣé wọ́n gbọ́ mi náà ni? Up till now náà. Ah. Èyí máa lọ lé nìyẹn o. Ọ̀rọ̀ fóònù yóò wá yé mi mọ́ kẹ́ ẹ̀. Hello, ṣé tí ń gbọ́ mi báyìí? Ẹ jẹ́ kí n sound ibi tó mo ti yí sí, mo ti yí tán bí báyìí náà. So no sound yẹn, mi ò understand. Hello? Yes, mo rí no sound. No sound, sis. Yes. Ẹ jẹ́ n béèrè lọ́wọ́ Sister Neutral. Ẹ̀gbọ́n lọ Yusuf, ṣé ẹ ti ń gbọ́ mi? Ẹ kọ́ mi, ẹ jẹ́ kí n rọ́wọ́ yín, ẹ̀gbọ́n lọ Yusuf. Okay, wọ́n ní it's okay now. Sister Títílayọ̀, God bless you. Sister Temi, kí ló tẹ fi ń jó? Why are you dancing? Sister Temi, why are you dancing? Okay. Ẹ má bínú. Ibo lẹ gbọ́rọ̀ mi dé? Ṣé ẹ ti débi tí mo ti sọ pé ó lóun ní £300,000 nínú account? Okay, Sister Tommy, thank you. Sister Ogunmubi, ẹ ṣé. Mo ní òkété sọ pé òun ní £300,000 nínú account. Mo ní lórí irọ́. Mo ní gbogbo nǹkan tán fi ṣàwúre fún nígbà tó ń lọ ṣoògùn fún, ó dàbí pé bíi £300,000 náà ní kó máa lóun ní nínú account. Nǹkan tán fi ṣoògùn fún nìyẹn. Kó ṣáà ní kó ṣáà máa fi proud, kó máa parọ́ pé òun ní £300,000 nínú account. Wait, I'm coming. Ẹ má bínú, mò ń bọ̀. Mo ti mọ̀ tí daddy ti bọ́ ta ni. Ní kò help, no, kò sí ẹ̀ take. Ẹ má bínú o. So bí mo ṣe ń sọ lọ, a máa ní mo ti bọ́ bàtà mi sílẹ̀, ṣẹ́ tirẹ̀. A máa lóun ní £300,000 nínú account. Mo ní lórí irọ́ náà. Bẹ́ẹ̀ náà ló ṣe lọ sọ níta pé gold tó wà nínú ilé mi tèmi gbà lọ́wọ́ godmother òun, ó ná worth £200,000. Òun náà á lóun ní £300,000. Ẹ wo ẹni tó nírú owó yẹn, tó bá dẹ̀ fẹ́, kò sí nǹkan tó fẹ́ ṣe lé ayé, ó máa tọrọ owó ni. Èmi tí mi ò ní, tí mi ò sọ pé mo ní €200,000 nínú account mi, mo lọ Nàìjíríà, mo ṣí account, mo lọ sí báǹkì mi náà ṣe account, mo ní account ibẹ̀. Ṣé mo gbé wá síta pé bá mi fowó launch ẹ̀? Gbogbo ìgbésí ayé ẹ̀ tọrọ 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 tọrọ, beggy beggy, number one beggy beggy on social media. Eléyìí máa máa beg, á tún máa proud, á lóun lówó, á tún máa beg. Tí ò bá ṣe pé ìyá ẹ ti níbi tó mú dé, ó ti níbi tán tẹjú bọ̀, ó ti níbi tán ṣiṣẹ́ dé. Èèyàn kan máa lóun ní £300,000 tí ẹlòmíì, tí ìyá aláyẹ ẹlòmíì ò ní. Ẹni tí ò dẹ̀ ní owó yẹn á sì máa bù lówó. Kẹ́ ẹ̀ mọ̀ pé ṣe ayé nà kò kì í ṣe iṣẹ́ ọ̀run, iṣẹ́ ayé. Èdì ni èdì, èdì ò dẹ̀ kí ń dirú àwa yìí. Òun máa tọrọ owó kù ni. So kí n má fọ̀rọ̀ gùn because kò sí ààyè púpọ̀ ní èní. Èmi ń jáde, mò ń jáde, èmi àtàwọn family mi. A máa tó jáde, at least bóyá bí 4 a máa jáde, so mi ò lè pẹ́ púpọ̀ ń bí báyìí. Ìwọ gangan ni àdá fún yẹn tó kọ wọ́n ní Kwame Dorcas is a betrayer. Bẹ́ẹ̀ òun gangan ni betrayer, òun gangan ló ń claim pé mi betray. Mi ò wá understand ibi tá à ń lọ gangan, ibi táyé kọjú sí. Ìwọ ló ṣèkà, ìwọ ló claim pé yàn ṣèkà. Kí ló tó máa sọ pé àwọn ọmọ òfò wọn ò ṣe é ṣoore fún?
Comment tó máa ṣoore fún lórí Facebook. Ṣé ìwọ ló ṣe ṣoore fún? Ìwọ ló fẹ́ láàánú lórí ìrandíran ẹ láti ìran kìíní déran kẹjọ. Tí godmother bá choose ẹ lẹ́nìí, mo fọlọ́n ṣẹlẹ́rìí, igba èèyàn, àwọn ènìyàn tó ju ènìyàn lọ, wọ́n á choose mi lọ́la. Number one, èmi gan pray fúnra ra mi kémi gan jẹ́ godmother fún ènìyàn. Gbogbo àdúrà mi sí Ọlọ́run kí n jẹ́ godmother fún ènìyàn, torí àtẹ́lẹwọ́ ẹni kò kí ń tán ní jẹ. Àtẹ́lẹwọ́ ẹ tàn ẹ jẹ ni. Tá àtẹ́lẹwọ́ ò bá tàn ẹ jẹ, ṣèbọn ní oníṣẹ́ lọ́wọ́, iṣẹ́ olórí burúkú tó ní lọ́wọ́, ṣèbí aṣọ ni wèrè ń tà, ṣèbí December everybody ń raṣọ. Kí ló dé tó o ti ṣọ́ọ̀bù tó ń rìn lọ bí orí tó sọ́ngi? You just want to do like you want to be like Kwame. Kí ló dé tó o ti ṣọ́ọ̀bù lọ, o ti ṣọ́ọ̀bù, ìwọ níṣẹ́ lọ́wọ́ àbí o dẹ̀ ń taṣọ? Ó yẹ káwa ká máa ọ̀dà aṣọ báyìí ni. Bí mo tiẹ̀ ṣe wà yìí, mo fẹ́ wọ aṣọ kan new year, mo dẹ̀ ra aṣọ yẹn ṣọ̀bù ẹ̀, mo like. Tá a bá tiẹ̀ ń jà tí mi ò lè order, má sì ní káwọn sister mi, àwọn brother mi kàn bá mi order. Ṣebí kí n ṣáà ti wọṣọ ni. Ọ̀tá mi ló ń tà, ọ̀rẹ́ mi ló ń tà, kò sí ohun tó fi ń ṣèyàn. Ọlọ́run ò tẹ̀ ní jẹ́ n raṣọ lọ́wọ́ òkété. Aṣọ tẹ́ńpò òun náà máa jù sílẹ̀ tó máa máa bára wọn sùn lórí kinní pẹ̀lú bọ̀dá Ṣẹ́gun nínú ṣọ́ọ̀bù. Brian náà lórí lọ́jọ́ sí tó sọ fún wa. Brian ṣẹ́wọ̀n kan ti di bra, òun náà ti di Dorcas. Wọ́n ti settlement, nǹkan kan ti dà wọ́n pọ̀, ó ti so wọ́n pọ̀, wọ́n ti di gírí, wọ́n ti di ẹyọ kan. Àká ti dàpọ̀ máyà rẹ̀, ee, aya ti dàpọ̀ mákọ rẹ̀ o, wọ́n ti dọ̀kan ṣoṣo. Ọ̀kan ṣoṣo ni wọ́n, wọ́n ti dọ̀kan ṣoṣo. Bra àti sister, wọ́n ti dọ̀kan ṣoṣo. Ọ̀kan ṣoṣo ni wọ́n, wọ́n má ti dọ̀kan ṣoṣo. Ọ̀kan ṣoṣo ni wọ́n, wọ́n ti dọ̀kan ṣoṣo. Bra ti dàpọ̀ mọ́ sister ẹ̀ o, ee, sister ẹ̀ ti dàpọ̀ mọ́ bra ẹ̀, wọ́n ti dọ̀kan ṣoṣo. Bra àti pátá ti dàpọ̀ báyìí. Bra àti pátá ti dàpọ̀, wọ́n ti dọ̀kan ṣoṣo. So ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ẹ́, ẹni kò fi èmi bí èmi ṣe wà, kó fi mí sílẹ̀. Ó ní show kan tó ṣe níjẹta, bó ṣe ń ṣe náà nìyẹn, the same thing tó ń lọ ṣe pẹ̀lú mummy Anamáyọ̀wá nìyẹn. Ọjọ́ sí wọ́n ní èmi ni mo jẹ́ kán blog, ó ní èmi mo jẹ́ kán blog godmother òun ní èní àbí ní àná. Ta ló jẹ́ kí mummy Anamáyọ̀wá bú godmother? Kí ló wá dé tó yẹn pé gbogbo ohun èmi náà blame? Ẹ bá mi bèrè pé ṣé wọ́n sick? Òun ló wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, òun ni kó jáde kó wá forí lakú, òun ni kó jáde kó wá sọ̀rọ̀ sókè, kó má tag mi pẹ̀lú anything, kó yín mi nú jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́. This is the reason, that is the reason tí mo ṣe ń sọ pé she's not the one, she's not the one, she's not, tí mo ṣe ń gé àwọn èèyàn lége. Now tó o dẹ̀ ti fúnra ara ẹ, tó o ti sọ pé yes, tó o tún lọ síbi birthday, tó o tún ṣe kí ni, tó o ṣú ẹ̀ fún wa, tó o tún fi everybody pa, tó o ní pé ìwọ kan, ìwọ kan ló special, tó o ti rápálá wọlé, tó o ti ṣe bó ṣe wù ẹ́, jọ nítorí Ọlọ́run, ìwọ náà ni kò fèsì ẹ̀. Anything tó bá ń ṣẹlẹ̀, má tag mi, mi ò bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ mọ́. Àná ti lọ, èní ó ti dé. Àná ó ti yàtọ̀ sí èní. Àná mo wà ń bẹ́, èní ó dẹ̀ ti bọ́ síbẹ̀. Bọ̀ ìtọ́lọ̀ máa ṣe fún mi, oore tọ́lọ̀ máa ṣe fún mi, kò sẹ́ni tó máa gbà lọ́wọ́ mi. Ẹ̀ àwọn oore kan wà Ọlọ́run fẹ́ ṣe fún ẹ, kó kúrò ń bẹ́ kíákíá. Ọlọ́run ò ní jẹ́ kẹ́mi wá bọ́. Ṣó ti understand? So ìwọ nísìnyí kò tẹ́wọ́. Anything tó bá ti ń ṣẹlẹ̀, nǹkan tó bá ti fọwọ́ ẹ̀ fà, la owó ẹ̀ báyìí kò fomi lò ó. Yìnmínú má tag orúkọ mi. Tó bá jọmọ òfò, ọmọ òfò ló máa jẹ́ fún yẹn dájà lẹ́. Tó bá jẹ́ ọmọ òfò, ọmọ òfò. Ṣe bí wọ́n ló wá bọ́ta ló ń sọ story bọ́ ṣe block wa? Nígbà téèyàn block mi tí ò ṣe ojú ẹ̀ ò sí níbẹ̀, báwo ni nǹkan tó bá dá èmi àti wọn pọ̀, báwo ló ṣe lè understand? Mi ò dẹ̀ kí n parọ́. The day ọjọ́ tó sọ pé wọ́n block mi náà ni mo lọ sórí WhatsApp, mo bára mi block lórí WhatsApp. So now, ṣé mi ò ti wà confused? Kí n tèmi àti tiẹ̀? Ìwọ ló wá sọ lórí social media, oná ọmọ tí ò gbọ́rọ̀, kò sí nǹkan tó fẹ́ jẹ ju kọ́ block ẹ lọ. Wọ́n ti block ẹ dànù. Orí ọdún orí ṣù ẹ̀ láti rí. Mo dẹ̀ wo orí fóònù, mo dẹ̀ bára mi bẹ́ẹ̀ lóòótọ́ nínú WhatsApp. Ẹ jọ, kí n tèmi? Ṣebí wọ́n lọ mọ, ṣebí wọ́n lọ mọ. Kí n tèmi? Ìwọ lọmọ báyìí, kí n tèmi? O ò sì fèsì nǹkan tó bá ń fèsì. Kí ni tèmi àtànàmáyọ̀wá? Ṣé mi pé mummy Anamáyọ̀wá pé ẹ wá? Mummy Anamáyọ̀wá pè sórí show, ó ní Kwame, nǹkan tó kété fẹ́ kó ṣe ni kó bú godmother. Ó ní má bú godmother. Mo ní no, mi ní bú wọn.
Mo ní mi ò lè bú wọn. Mo ní bí ìyá mi ni wọ́n ṣe jẹ́, torí wọ́n wà bí ìyá sí mi gbà tí mo mọ̀ wọ́n. Mo ní nǹkan tí mo dẹ̀ fẹ́, mo dẹ̀ ti lọ bá wọn nu WhatsApp. Mo ní ẹ bá mi sọ fókété kó dá mi fèsì, kó yé máa lórúkọ yín. Mo nítorí òun ló sọ pé block mi. Mo dẹ̀ lọ bára mi ní block nínú WhatsApp. Mo rí pé ti block mi nínú WhatsApp. Ẹjọ́ tó bá jẹ́ yín ni ẹ rò owó o. Ọlọ́run má jẹ́ kéèyàn gbọ́kọ lọ́wọ́ wa. Ẹ rí pé ó fẹ́ jọ bẹ́ẹ̀ ibi tẹ́ ẹ lọ tí ò sì já nísìnyí, wọ́n ń parọ́ ẹ, nǹkan ló ṣẹlẹ̀, wá jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀, àníjà. Ẹ ó máa wọ yàrá daddy, ìrọ̀nà pa. Mò ń wọ yàrá daddy, mò ń wọ yàrá daddy lẹ́ẹ̀mẹ́wàá àbí? Torí pé fẹ́ kí n sọ̀rọ̀, tí má náà fẹ́ kí n sọ̀rọ̀, wọ́n á ti ní ó ní wọ́n fẹ́ kó ń sọ̀rọ̀, kò ń ṣe ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Yàrá daddy tó ní mò ń lọ yẹn náà, mo ìbá analyse kí ni mò ń wá yàrá daddy. Tí n bá wọ yàrá daddy, ó kan pa kí n wọ yàrá daddy ni. Kò dẹ̀ sí yàrá kankan tó jẹ́wọ̀ fẹ́nikẹ́ni láti wọ̀. Mi ò dẹ̀ ń ṣẹni tó ń sáré yọjú yọjú yọjú. Ok, tó bá wá jẹ́ pé mo wọ yàrá daddy, á jẹ́ pé mò ń lọ yàrá mummy, mummy ò sí nínú ilé, á dẹ̀ wá wọn, ó di yàrá daddy tàti bá wọn. Tó bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lẹ́nu ọ̀nà, mummy gan-an máa ní wọlé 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 wọlé. Nǹkan tí mò ń sọ pé ó fẹ́ kí n explain nìyẹn. Àbí kí ni mò ń wá? Ẹjọ́, ṣé mummy ò wá sí ilé ni o? Daddy bá wà nílé o, mo bá lọ ìkọlẹ̀kùn yàrá daddy o, mo bá lọ bá daddy, mo bá lọ jókòó sínú yàrá daddy. Àbí ẹ̀ẹ́dẹ̀ gbà mí kẹ́ ẹ̀kẹ̀dẹ̀ gbà mí kẹ̀dẹ̀ kẹ́? Ọjọ́ wo ni daddy wà nínú ilé rí tèmi ó sínú yàrá tí mo lọ bá bàbá yìí nínú ilé láì ṣe pé mummy là wà lọ́bẹ̀? Ìgbà míì gan, mummy gan ó ti dókè tí màá máa wá kiri kí n tó ibo ló wà, ibo ló wà, kí n tó lọ bá nu yàrá kan. Àbí kí ló dé gan? Ẹ ṣáà ń soríṣiríṣi, ẹ ṣáà fẹ́ ba ayé ara yín jẹ́. Ẹ mo tún rọ́pò nu ọmọ ẹ̀kan yẹn náà bọ́ tó ń ṣe rádaràda, ń ṣe rédèrèdè, wèrè nìyẹn tí ẹ̀ sọ̀bọ̀dé yẹ̀sà. Ọdún ló ń dé tán yìí, gbádùn ara ẹ̀ nà. Abuja ló wà, enjoy yourself. Èmi ni mo ra gọ́dọ̀ àìtètè mólè olè mú lóko. Èmi ni mo ra nǹkan fúnra mi o, mi ò gbowó lọ́wọ́ èèyàn o, mi ò gbowó lọ́wọ́ ẹjọ́. Ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀? Ta ló béèrè ẹjọ́? Bó ṣe ń rojọ́ yẹn, mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe náà ń ṣe fún l'Àbújá yẹn. Ta ni ò mọ gbọ́n kan fẹ́ràn sẹ́nu kan wá tì? Ta ló tiẹ̀ béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀? Ẹ wá wo nǹkan tó sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ jẹ́ kí n fi nǹkan kan ràn yín. Ó yẹ kí n play ní, but mi ò really ní time torí mi ò ní pẹ́ kúrò ń bí. Ọkọ mi sáré lọ sí bank, ó lọ gba owó wá torí àní pẹ́ jáde. Okay, on it's okay now. Okay, no volume tẹ̀kan yẹn ni o, ẹ má bínú o. What do you want? Mo fẹ́ sáré fi nǹkan ràn yín kí n tó máa lọ because ọkọ mi ò sí nílé. Tí baby mi bá dẹ̀nù ó yá, ó yá nìyẹn. Ẹ jẹ́ kí n sáré mú yín lọ bí kọ́ kí n lọ fi nǹkan kan ràn yín. Kí ni ìṣòro ẹ? Kó o mú ẹni ẹlẹ́ni, kó o fadé wọn dé wọn lórí la sọ fún ẹ. Fadé wọn dé wọn lórí, fadé wọn dé wọn lórí. Ẹ bra ẹ tó ṣe ṣóò gan, mo ti rọ́wọ́ lára òun gan. Ìwọ́n tẹ ó ti pẹ́ tí mo ti ń rọ́wọ́ lára ẹ. Ìwọ ló sọ fún mi pọ́n block mi. A máa sọ̀rọ̀, a máa ní hàn bẹ́ẹ̀ sọ̀rọ̀, hàn bẹ́ẹ̀ sọ̀rọ̀. Kí ló kàn pẹ̀lú ayé mi? Èmi ni mo gọ̀ tí bra ẹ máa control èmi bíbà. Èmi ló máa sọ nǹkan ṣó tí máa ṣe àtẹ̀ntì máa bú, èmi ló máa sọ fún. Ẹnu tí ẹ gbà láti bú ya tèmi, ẹnu ẹ tó dàbí tí mú ẹ dàbí imú ọ̀rọ̀ gidigba yẹn tó ṣe mú rápàtà rápàtà yẹn, ó lè bú ya mi, ó lè bá ya mi sọ̀rọ̀ bó ṣe wù, tó rẹ́pẹ́ gbẹ́ ni wọ́n ọmọ bàbá kíyèsára. Kò sí bí ìyá mi ṣe rí tó láyé yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó dúró tọ́ mi nígbà tí mo ṣàìsàn kékeré. Ara ilé kọ́ ló tọ́ mi, ará àdúgbò kọ́ ló tọ́ mi. Ó gbé àbúrò mi sílẹ̀, ó ń fa èmi pọ̀n sẹ́yìn, ó tọ́jú mi, ó dúró tì mí. Mo lè describe ìyá mi. Ọlọ́run má jẹ́ kí ìyá mi kú lé ní. Mo lè describe, mo lè oúnjẹ báyìí ni ìyá mi like, aṣọ báyìí ni ìyá mi like, orin báyìí ni ìyá mi like. Bí ìyá mi ṣe ń gbàdúrà rèé, ibi tó ti máa ń mú àdúrà ẹ̀ ní bẹ̀rẹ̀ rèé, ibi tó ti máa ń parí àdúrà ẹ̀ rèé. Kí n wà láàrin, kí ìyá mi wà láàrin thousands of people, tó bá sọ̀rọ̀, mo dóhùn ìyá mi mọ̀. Yàtọ̀ sáwọn ọmọ òfò, àwọn ọmọ ìyá sharp sharp tí ìyá bí tó gbélé tó ń rìn lọ, wọn ò dá ìyá mọ̀. Sharp sharp ní lẹ́gbẹ̀ẹ́ kọ́nà. Wọ́n ń gbéṣẹ́ ìyá mi fún yín, ẹ̀dẹ̀ ń jẹ́ṣẹ́. Tọ́rọ̀ bá dẹ̀ kànrọ̀, màá sọ̀rọ̀. Wèrè yín, wèrè wèrè Brian kì í máa sọ̀rọ̀.
Auto Bola kò mọ̀ọ́re, Kwame kò mọ̀ọ́re, ta ló fẹ́ mọ̀ọ́re? Òkété ló máa mọ̀ọ́re. Ó yẹ jẹ́ ká dúró ká máa wòran náà. Ṣé mi jiyàn ni? Mi ò jiyàn náà. Gbogbo nǹkan tí mo send sí bíbá, ẹ jẹ́ lọ send ẹ̀ síbòmí. Ó ṣe òkété ṣe show kan.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.